Ṣe rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọ̀rọ̀ àwọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáyé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Mo kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá, èyí tó ń lọ lọ́wọ́ lórí amóhùnmáwòrán yín, ìyẹn ní ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ǹjẹ́ lónìí, ogúnjọ́ oṣù kínní ọdún 2023, mo kí wa pé ọdún yìí á yabo. Bẹ́ẹ̀ sì ni nínú ọdún yìí, Elédùà yóò ṣe ohun ńlá, ohun ìyanu nínú ayé gbogbo wa. Lẹ́ẹ̀kan sí i, mo kí wa káàbọ̀ sórí ètò. Ǹjẹ́ ká tó kán lu agbami ètò wa lónìí, ìmọ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ lórí ìkànnì yìí. Bákan náà sì ni mo tún wá ń rọ̀ yín lẹ́ẹ̀kan sí i láti mọ́ bá wa buwọ́ lu channels wa lórí òpó wa lórí ayélujára. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, ẹ lè rí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn wò lórí YouTube. Tẹ́ bá lọ sórí Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ bá wa pàdé lórí YouTube. Bó bá sì ṣe pé lórí Facebook lẹ́yìn wà, ẹ rí wa wò lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá wá ṣe pé lórí Instagram lẹ ti ń wò wá, ẹ lè kàn sí wa lórí gbàgede ìmọ̀_22. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀. Mo ní ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Kí ni ìṣẹ̀lẹ̀ ńlá tá a mú wá fún wa lónìí? A rí wípé nǹkan kan wà tó ṣe pé ó ń jà ràìnràìn láwùjọ wa lákòókò yìí. Ó sì ṣe pàtàkì kí tọmọdé tàgbà ká mójútó.
Nítorí wípé ọjọ́ ọ̀la wa a gbọ́dọ̀ fi ṣeré. Ẹ jẹ́ kí n mú báyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú ìṣẹ̀lẹ̀ ńlá tá a mú wá lánàá, arọ́mọkùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Sherifudeen, ọmọ tó kọ́ṣẹ́ ọwọ́ ni, iṣẹ́ mẹkáníìkì sì ló kọ́, tá a wá bá a láàrin àwọn ọmọ ẹgbẹ́ olókùnkùn, àwọn apanijayé, àwọn tí ẹ̀mí ara wọn ò jọ lójú. Ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ wá wò lónìí, ó ṣẹlẹ̀ nílùú Benin nípínlẹ̀ Ẹdó lórílẹ̀‐èdè Nàìjíríà wa ikọ̀ náà ni. A rí wípé tá a bá ń sọ nípa ẹgbẹ́ òkùnkùn, àwọn òbí a níṣẹ́ ṣe lọ́pọ̀lọpọ̀. Ilé ẹ̀kọ́ la rán àwọn ọmọ lọ lóòótọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ojúṣe wa, ó ṣe pàtàkì káwọn òbí ká mójútó àwọn ọmọ wa dáadáa, kó má bàa di ohun tá a gbé gégùn tàbí tí ó borúkọ ìdílé jẹ́ lọ́jọ́ ọ̀la wọn. Àwọn ìwé mímọ́ méjèèjì fi yé wa, wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní kọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Bẹ́ẹ̀ sì làwọn bàbá wa náà wí pé ọmọ tí a ò kọ́ òun ni ó gbélé tá a kọ́ tá a. A rí wípé ẹgbẹ́ òkùnkùn kì í ṣe ohun tuntun tá a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ láwùjọ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n ti wọlé ẹ̀kọ́ gíga tó ṣe wípé àìmọye ọmọ tó ti sọ ẹ̀mí ara rẹ̀ nù nípasẹ̀ wípé ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn. A wà á rí wípé ẹgbẹ́ òkùnkùn yìí wọn ò fi mọ nílé ẹ̀kọ́ gíga nìkan mọ́, ó ti wá di ohun tó ó ti di tọ́rọ́ fọ́nkálé. Gbogbo àwọn ọmọ kéékèèké, bẹ́ẹ̀ bá délé ẹ̀kọ́ girama, ẹ mọ̀ gbóríṣiríṣi àwọn ọmọ tí wọ́n ń darapọ̀ máwọn ẹgbẹ́. Àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́, àwọn náà ti ń darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀ nítorí wípé ó jẹ́ ohun tó léwu fún àwùjọ wa. Tẹ́ ẹ bá wo ìpalára tí àwọn ẹgbẹ́ òkùnkùn yìí tí wọ́n ń fà sáwùjọ wa, àràpá rẹ̀ láti ráwọn tí wọ́n ń kó jọ táwọn olóṣèlú ń lò lákòókò ìdìbò tàbí kí ìbò tó dé. Ṣáwọn bàbá wa mọ̀ wípé ọmọ ọlọ́mọ ni wọ́n ránṣẹ́ dé tòrutòru. Ọwọ́ tó bá sì dilẹ̀ ilé èṣù ń bẹ̀ ń ṣẹ̀. Èyí tó túmọ̀ sí pé àtijọba àtòbí a ní ọ̀pọ̀lọpọ̀ ojúṣe láti mójútó àwọn ọmọ wa ká má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la. Ẹ jẹ́ ká ro gbogbo wàhálà, ẹ jẹ́ ká ro gbogbo owó tá a ti ná lórí àwọn ọmọ yìí. Ó ṣe pàtàkì wípé àwa òbí a gbọ́dọ̀ mójútó àwọn ọmọ wa. Yálà ọmọ yín wà nílé ẹ̀kọ́ ni, yálà ọmọ yín ń kọ́ṣẹ́ ni, ó ṣe pàtàkì ká mójútó wọn.
Ká sì mọrú àwọn ọ̀rẹ́ tí wọ́n bá rìn, nítorí wípé àwọn bàbá wa mọ̀ wípé ẹgbẹ́ búburú ní ń ba ìwà rere jẹ́. Ǹjẹ́ kí la fẹ́ wò lónìí? Ọ̀rọ̀ wa tòní yóò dá lórí ọmọkùnrin kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀. Arákùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, orúkọ rẹ̀ a máa jẹ́ Matthew Adams. Bẹ́ẹ̀ sì ló láwọn ọ̀rẹ́. Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ rẹ̀ sì ni Alex Ogbonna. Bákan náà ló sì tún lẹ́nìkan tó ń pè ní Alasco Julius. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ó ṣẹlẹ̀ wípé arákùnrin kan wà, gbaṣẹ́gbaṣẹ́ lòun, torúkọ rẹ̀ ń jẹ́ Chukwudi. Christian Chukwudi lórúkọ arákùnrin náà. Christian Chukwudi yìí a máa gbaṣẹ́ ilé, bóyá ilé tí wọ́n ń kọ́ lọ́wọ́ tí wọ́n ti parí rẹ̀, tí wọ́n nílò ẹni tí ó bá wọn kùn tàbí ẹni tí ó bá wọn faná sínú ilé náà. Tóun bá ti gbaṣẹ́ náà, yóò wá wá àwọn ọmọ oníṣẹ́ ọwọ́ tó lè ṣiṣẹ́ náà, yóò kó wọn lọ síbẹ̀ kí wọ́n lọ ṣiṣẹ́. A rí wípé ọkùnrin yìí, in tó ń ṣe yìí ni pé ó ṣeé ṣe kó ṣe pé òun náà ti jókòó, ó ti rò ó wípé in táwọn ọ̀dọ́ fi ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, tẹ́mi bá jẹ́ alárinà láàrin àwọn tó níṣẹ́ tó fẹ́ ṣe àtàwọn tí wọ́n ní iṣẹ́ tó fẹ́ gbé fún oníṣẹ́ tí ó bá wọn ṣe, tí mo sì bá wọn ṣe dúnàdúrà lórí rẹ̀, èmi náà mọ̀ rí nǹkan mú lọ ẹnu. Lọ́mọkùnrin yìí bá mọ̀ pé Matthew Adams yìí, ló bá sọ fún un wípé, à, arákùnrin, mo gba iṣẹ́ kan ní GRA mọ̀ ní nílùú Benin ní Ẹdó, bó bá ṣeé ṣe yóò dùn mọ́ mi kí n mú ọ lọ kẹ́ ẹ wá lọ ṣiṣẹ́ náà. Ló bá ní kò burú. Ibi tí Matthew Adams sì ń gbé, ilé tó ń gbé, ló bá kó àwọn ọ̀rẹ́ rẹ̀, ló bá ní à ẹ kò sí ṣíṣe kò ṣàìṣe, ni wọ́n bá gbabẹ̀ lọ. Ṣùgbọ́n ohun tó yani lẹ́nu ni pé ńgbà wọ́n débi tí wọ́n ti ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ ọ̀hún lóòótọ́, ṣùgbọ́n ibi tí wọ́n ti ń dúnàdúrà, ọ̀rọ̀ wọn àtẹni tó gbaṣẹ́ kò yé wọn tó. Ó ṣàlàyé fún wọn iye báyìí lásán, ṣùgbọ́n kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n ṣàwò pé kó fáwọn lówó káwọn padà sí ibi táwọn ti wá ní Ẹ̀pẹ́rì lágbègbè kan nílùú Àwùṣí. Ìgbà tí wọ́n padà, ṣé ẹ rọ́mọ ọkùnrin Matthew Adams, èyí tó jẹ́ adarí àwọn tí wọ́n ń gbaṣẹ́ yìí ládùúgbò agbègbè ibi tó ń gbé, lóòótọ́ àwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bí electrician, àwọn tí ń faná sílé. Bákan náà ni wọ́n sì mọ̀ pé àmọ́ ọ̀kúnlé. Ṣùgbọ́n ẹni tó gbalé wọn lọ́wọ́ rẹ̀ tó jẹ́ caretaker rẹ̀, ìyíun àáfàá, òun mọ̀ pé gẹ́gẹ́ bí àlàyé tí yìí ń ṣe, ó ló sọ fóun pé electrician lòun, òun á sì mọ ọkùnlé. Bákan náà tíṣẹ́ vigilante bá yọ, òun á mọ̀ ṣe. Èyí tó túmọ̀ sí pé ó fi ọ̀nà náà ṣe ọ̀nà kan wọjà.
Wípé wọ́n ṣàpadà síbi tí wọ́n ti wá. Ṣùgbọ́n gbà tí tóun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ó wá dé agbègbè Auchi padà, lọ́ bá ń sọ pé irú kọ́tọ̀kọ́tọ̀ wo ni ọ̀gá Chukwudi wá fi ń lọ̀ wá báyìí ná? Ṣé ó rò pòun nìkan ló mojú owó ni, àbí kí la lè ṣe fún náà o? Matthew bá pinnu lọ́kàn rẹ̀ wípé àfi kóun dá sẹ̀ríà fún. Mo fẹ́ fi tó wa létí ní ìpele tá a wà yìí pé àwa onílé, ká tó gba ayálégbé sí inú ilé wa, ẹ já mọrú ẹni tá a gbà, ẹ já ṣòfin tó tó láti wádìí irú iṣẹ́ tẹ́ni bẹ́ẹ̀ ń ṣe. Lóòótọ́ ó lè sọ fún wa wípé nǹkan báyìí lòun ń ṣe o, ṣùgbọ́n ó ṣe pàtàkì ká mọrú ẹni tá a gbà sílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onílé ló ti gba àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn sílé tó ṣe wípé àwọn fúnra wọn padà kábàámọ̀ lórí rẹ̀ ni. Ká má bòpò lọlé olóró. Àáfàá tó gba Matthew Adams sílé, ó jẹ́ ẹnìkan tó jẹ́ wípé òun a mọ́ ṣáájò fáwọn èèyàn, a sì mọ́ ṣàdúrà. Bíi káwọn èèyàn bá ọ̀rọ̀ wípé ọjà mi ò tà, kí wọ́n bá wá sọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n èrò ọkàn tiẹ̀ ni wípé n tí Matthew Adams sọ fóun, òun ló gbàgbọ́. Ìgbà tí ó tó àkókò kan ni Matthew bá pe àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé ẹ má jẹ́ ká wo ọ̀rọ̀ ọ̀gá Chuks báyìí, yóò pọn dandan wípé ká dá sẹ̀ríà fún un torí pé ó dàbí ẹni pé ó fẹ́ mojú owó. Ni wọ́n bá pe ọ̀gá Chuks pé kó wá pàdé àwọn níbì kan. Ìgbà tí ó débẹ̀, òun àtẹnìkan ló mú dání. Orúkọ èyí wọn a máa jẹ́ Nasiru George. Ńgbà tí wọ́n débẹ̀, wọ́n bá ní àwọn ní ọ̀rọ̀ kan táwọn fẹ́ bá wọn sọ o. Ká tó wí ká tó fọ̀, àwọn arákùnrin wọ́n dè wọ́n lọ́wọ́, wọ́n dè wọ́n lẹ́sẹ̀. Ni wọ́n bá gbé ọ̀gá Chuks àti Nasiru George ó dinú igbó. Àmọ́ ọbánitan ká fani tan ya bí ẹni tó ń bá wọn wáṣẹ́, ó tún wáá di ẹni tí wọ́n fẹ́ dá sẹ̀ríà fún. Ńgbà wọ́n gbé wọn dénú igbó ńkọ́, ni wọ́n bá sọ fọ́gàá Chuks pé gbogbo ohun tó ń bẹ lọ́wọ́ rẹ̀ làwọn ń gbà. Wọ́n bá ń pariwo mọ́ àwọn ó ṣe gbá, àwọn ó ṣàwo, àwọn ó ṣe kókó bàbá sásùn. Ó ṣà ń bẹ̀ wọ́n. Ńgbò ya wọ́n gba ATM. Ṣùgbọ́n ńgbà wọ́n fi wọnú igbó, tọ́gà Ṣùkú ó wojú gbogbo àwọn tó wà ńbẹ̀, ló bá wò pé ha, ayé mọ̀ burú o, àṣàwọ̀ fẹ́lẹ́ bonú ni òjá rínú aṣebi. Matthew, kí ló dé? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Kí ni mo ṣe fún ọ? Torí wípé ìyàlẹ́nu ló jẹ́ fún ọ̀gá Chuks nígbà tó rí Matthew lára àwọn tí wọ́n gbé wọgbó, ló bá ń bẹ̀bẹ̀ fún ẹ̀mí rẹ̀. Matthew bá sọ fáwọn tó kù rẹ̀ pé à kò sí ní tá a lè ṣe sí o, ó ti rójú mi, ẹni tó sì dá mi mọ̀ ni.
Ń tá a ṣe ni wípé àfi ká gbẹ̀mí lẹ́nu rẹ̀ káṣírí mọ́ bá a tú. Ǹjẹ́ wọ́n bá yìnbọn fáwọn méjèèjì láyà, wọ́n fi inú igbó lẹ̀, wọ́n sá lọ. Ṣùgbọ́n orí wọn tí ó kó wọn yọ pẹ̀lú ìrora ni wọ́n fi wọ́ kúrò nínú igbó. Bọ́rọ̀ yìí ṣe dọ́dọ̀ àwọn agbófinró rèé o. Ìgbà tọ́rọ̀ yìí ó fi kan àwọn agbófinró lára làṣírí bá tú wípé àwọn ọmọkùnrin yìí ti ń da ìpínlẹ̀ Ẹdó rú fún ọjọ́ pípẹ́ tí wọ́n sì ti ń wá wọn. Ṣùgbọ́n léyìí tí wọ́n wá ṣe yìí, òun ló tú àṣírí wọn, ló sì jẹ́ kí ọwọ́ òfin kó bà wọ́n. Ìgbà tí wọ́n kó wọn dé àgọ́ ọlọ́pàá ni Matthew bá bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò bí àjẹ́ lọ́wọ́ àwọn agbófinró. Pẹ̀lú ìwádìí, wọ́n réwọ́ tó àáfàá. Bákan náà ni wọ́n mú arákùnrin kan tó ń pè ní Thomas Nwoke. Eléyìí ni Matthew Adams sọ wípé ó ń kó ìbọn ìjà fóun torí wípé ọ̀gá kan ló jẹ́ nínú ẹgbẹ́ òkùnkùn èyí tóun darapọ̀ mọ́. Ọ̀rọ̀ láàrin Matthew àti àáfàá wa di wípé agbọ́n ń sẹ́, ìkàmùdù náà ń sẹ́, ojú olóko rèé kóńtà kóńtà. Ṣó wa lè jẹ́ wípé àáfàá ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí níbí? Àbó ṣeé ṣe kó jẹ́ wípé irọ́ ni Matthew ó ń pamọ́ àáfàá? Ẹ̀yin ọmọ tẹ́ ń kọ́ṣẹ́ ọwọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó ṣe pàtàkì kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ já gbọ́. Àwọn àgbà bọ̀ wọ́n lóhun tá a bá fara ṣiṣẹ́ fún ní tọ́jọ́, ohun tá a bá jìyà fún kò lè pẹ́ lọ́wọ́ ẹni. Ẹ jẹ́ á ṣe sùúrù ká mọ̀ bá àkọ́jú tulú oró. Ẹ jẹ́ á ṣe sùúrù. Wọ́n ní bòní ṣe rí, ọ̀la lè mọ̀ rí bẹ́ẹ̀. Ìní mú babaláwo mọ́ dífá ọ̀rọ̀ ọ̀run. Gbogbo ọjọ́ ò lè rí bákan náà. Ìdínú tá a ṣe gbọ́dọ̀ ní sùúrù, tá a ṣe gbọ́dọ̀ kánjú tùlú ọ̀rán. Ẹ wọ̀rọ̀ Matthew sìn àtòun àti Julius àtàwọn tó kù wọn, wọ́n ti ń ṣe é tipẹ́. Kò sí béèyàn ṣe lè sá tó tó o bá ti lẹ́bọ lẹ́rù, lọ́jọ́ kan ó jọ́ kan tọwọ́ agbófinró ó tẹ̀ ọ́. Ọjọ́ gbogbo ń tó le o, ṣùgbọ́n ọjọ́ kan báyìí òun ni tolóhun. Eléyìí ni ó mú mi kí n tún wá fẹ́ sọ tàwọn ọmọ méjì kan, èyí tí ìkànnù wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Rich Kelvin àti Christian Odiasa. Ó ṣẹlẹ̀ pẹ̀lú Ẹdó leléyìí náà ti ṣẹlẹ̀. Ǹjẹ́ kí làwọn ń ṣe tiwọn o? Tí wọ́n ní wípé wọ́n wá sí ilé ìtajà yín, ah, mo fẹ́ ra nǹkan báyìí, Èló ni? Wọ́n bá gba ilé ìtajà tá à ń wí lọ. Ńgbà wọ́n débẹ̀, wọ́n bá sọ fẹ́ni tó fẹ́ tó ń tajà, wọ́n tiẹ̀ pé lórí ẹ̀rọ ni pé àwọn fẹ́ rajà. Ló bá lọ pàdé wọn nísọ̀ rẹ̀. Ńgbà tí ó dé ni wọ́n bá sọ wípé àwọn fẹ́ ra iPhone. Ìkànnì àwọn iPhone yẹn, wọ́n ra iPhone 450,000. Ìkejì, iPhone 250. Ìgbà tí wọ́n rà á tán, nọ́bá láwọn ó send kẹ́ni kó ní sùúrù. Wọ́n ní kó wo fóònù rẹ̀, ló bá rà láti ó gbé rìsíptì fóònù, ó gbé lé wọn lọ́wọ́ ni wọ́n bá lọ. Ìgbà tẹ́ni yóò wá fi sọ wípé kóun lọ gbowó, ló bá rí i pé fake alert òun náà fi ránṣẹ́ sóun. Ìkọ́nú àwọn ọmọ yìí ló bá sọ wípé àkọ́kọ́ tóun ó ṣerú rẹ̀ ni wọ́n mólè lẹ́ẹ̀kan, ó lẹ́ẹ̀kan tóun ó wà ní. Ẹ̀yin ọ̀dọ́ wa, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ wa, ẹja ṣiṣẹ́ ká lè nígboyà wípé kí n tó ṣe nǹkan báyìí, tàbí èmi ni mo ṣe nǹkan báyìí, pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ni mo fi dá tí mo dà lónìí. Ẹ mọ̀jà fi ìwà àfọwọ́rá, ìwà olè, ìwà jìbìtì, ẹ mọ̀jà fi kọ́rọ̀ jọ. Ẹni tẹ́nikẹ́ni bá pa lẹ́kún lónìí, ó ń bọ̀ wá gbèrè rẹ̀ bó dọ̀la. Bí ò bá gbà, ọmọ rẹ̀ ó gbà. Bọ́mọ rẹ̀ ò gbà, ọmọ ọmọ rẹ̀ ó gbà. Ilé ayé ò lọ bí ọ̀pá àbọn. Ó ṣe pàtàkì kẹ́yìn òbí kẹ́ ẹ mójú táwọn ọmọ yín, ẹ mọrú àwọn ọ̀rẹ́ táwọn ọmọ yín bá rìn, torí wípé àgùntàn tó bá bájá rìn yóò jẹ̀gbẹ́ ẹ̀. Àgùntàn tó bá bájá rìn ó jẹ̀gbẹ́ ẹ̀. Wọ́n ní fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n lè mọrú ẹni tó jẹ́. Tó bá fi àwọn ọ̀rẹ́ tó ń rìn, tó bá fi wọ́n hàn mí, tí n bá wo sàkún àwọn ọ̀rẹ́ rẹ, ń mọrú ẹni tí wọ́n gan fúnra rẹ jẹ́. Ẹ já mọrú àwọn ẹni táwọn ọmọ wa ń bá ṣe. Ó ṣe pàtàkì ká mọ́ lọlé ẹ̀kọ́ àwọn ọmọ wa, ká sì mọ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, nítorí wípé ìbẹ̀rù Olúwa òun nípìlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ̀yin òbí, ẹ mọ̀jà wò ó pé iṣẹ́ lónìí, iṣẹ́ lọ́la, àwọn ọmọ yìí jẹ yín lógún, àwọn lọ́jọ́ ọ̀la wa, àwọn láṣọ òbora wa. Ẹgbẹ́ búburú a mọ́ bàwà rere jẹ́ o. Kì í wá ṣe pé wà rere nìkan ni ó bàjẹ́, yóò borúkọ ẹbí jẹ́ o, kódà yóò borúkọ bàbá ẹni jẹ́. Kórúkọ bàbá ẹni má bàa wá mọ́, kó má bàa wá bàjẹ́. Àfi ká ṣe ń tó tọ́, ká tọ́ àwọn ọmọ wa sọ́nà tó tọ́, ká lè fẹ̀yìntì lọ́jọ́ ọ̀la.
Ká sì lè nígboyà láti sọ wípé, "Ah, ọmọ mi nu." Ẹ̀yin èèyàn wa, ń fẹ́ ká dókè lọ́hùn ká lọ wo fọ́nrán yìí níbi tí àwọn ọ̀daràn wọ̀nyí tí wọ́n ti ń kà bòròbòrò níwájú àwọn oníròyìn àtàwọn ọlọ́pàá lẹ́yìn ìgbà tí ọwọ́ òfin tẹ̀ wọ́n, kẹ́ ẹ lè mọ̀ wípé ọjọ́ gbogbo ń tó le o, ọjọ́ kan báyìí ní tolóhun. Ẹ já lọ, mò ń bọ̀ ná.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gbafẹ́? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Sí 9,800 come bring come. So na this one na e dey do all those one for me.
What, all those what?
All this charm na e dey do for me 'cause na my neighbor.
Wetin be him name?
Afa.
Afa. Na him dey do
The person wey una shoot, e die?
No, e no die.
Go, the rest we go finish am. Ask the Afa who dey do Medicine for there.
Okay.
Afa.
My name is Abubakar Abdul Alim. So I'm from Edo State, Etsako Central Local Government. So I'm Afa. My community, I be imam for my mosque. People dey come to me, I dey do prayer for them. Different, different people dey come to me, I dey do prayer for them. So this guy is my neighbor. So na my house he dey live. So na my house e dey live. So as he come now, he say he dey do electrician work, he dey do painter work, and he also dey do vigilante work. So make I help her for prayer, make I dey pray for her. I come say no problem. Sometimes he go call like this, he go say make I pray for her, I'll pray for her. So as we come dey see on the 20 to get work and to get, that's a way, painter work that he am doing. So is that vigilante work. They am doing vigilante work. So I should dey pray for her to protection. I come say okay. I come start to dey pray for her, put her for prayer. On the 6th of January, he now call me say that he want to travel. Now say he want travel go, he say he want go Ekpere. So since that was the 6th, I no come use my hand see am again. On the 7th, I now surprised that some men run call our house. They say they are looking for you almost getting to a month now that they are looking for this guy. Now I say wetin happen. Say get wetin happen that he shoot somebody. So I no hear. Now I say I no hear. So after that, so we no come see am again. Around 12 o'clock the afternoon, my wife now call me after I don went to the Central Mosque with one of our imam. So my wife now call me that he now run come house, he pack things for bag, he run away with machine. So with some guys. So as I come come house now, now people come dey tell me say this boy, they are looking for him, that he go kidnap somebody, shoot somebody. So after that now, he now call me after some days, he now call me with different different number that he no dey around, I should pray for him, that he shoot somebody. Now I say, why you come shoot somebody? Wetin happen? He say na site work, na bring the quarrel. Now I say, where you come dey now? He say e dey for Abuja. So he come dey run up and down. So now I call him and I say, from today, go stop to call me. And if you call me again, I go arrest you. Don't call me. Ah, wetin come happen like that wey you carry gun go shoot somebody, no matter wetin and person dey quarrel? We come head for there. So I just surprise on the 20 last month, on the 22 last month, he now call me, say he dey for road, he dey come back for Lagos. So I should help her for prayer. He need some soap. Make I pay soap for her. The time of soap when I pay for her that time for work issue, as we need that kind of soap. Now I come say I dey house. So as I just sit down for house, now I see say they come and arrest me. He now bring all those things out. He say na me dey do juju for am, wey dey use dey thief. And then
Na lie.
Stop, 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 stop. This person want to mislead all of us.
Na lie.
He want to mislead us.
E don happen, e don happen. I no go lie.
Wait, wait, just wait. Yeah, so it's making sense.
I no go lie because of we don dey into this condition. This man na be the caretaker of where I dey stay. Last year when we pursue two thief wey dey curse me with knife, na he say, ah, I dey do vigilante, I no even put anything for body. Make I come, he go give me things wey I go dey use, no, nothing wey go enter me again. And I believe say even though he lie now, everything, even the last our conversation dey record. If he say na lie, e dey record. Na him dey do all those things for me. Na him for do that black man for me. He say na gun.
Make go take thief,
Even when I show that man, I tell am when we wan go, I tell am. He dey aware.
So you wan go kidnap person?
Yes. Say see wetin he do us. Say we wan kidnap am, make we shoot am. He dey aware.
He charge you for the thing?
I dey give am money. Na if he come out from him room like this, dey see me. I come out from him room like that, I dey see am. No where when I dey go, where I no dey know. No where he dey go, I no dey know.
Okay, Thomas.
How old is Ugoke Thomas?
I'm 39. This man, Matthew, we both came from a family. We have been childhood friends till he now traveled. Let me just cut the story short. What brought me here, I was shocked when one Mr. Patrick called me. He said I should come because that Patrick is through him I know him.
Come for what?
He said I should come to his hotel. So and I went there. On reaching there, I now saw police. They said I should bring my hand. They now handcuff me. They now took me to J2 division.
What did you do?
When we get there, that is where they brought this man out. They now said whether I know him. I said yes. They now said this Matthew Adamu. He now said I was the one who gave him gun. I gave him two gun to go and do kidnapping, and he planned the kidnapping with me. But I did not follow him. I said I did not give you any gun. I don't have gun. He now said I should say the truth. He said I should say the truth. I should say the truth. I said, Matthew, I never expected this from you. Even though somebody want to kill me, is it you? I did not give you any gun. Even though I'm going from
On your own, you cannot use it. They go collect am from you, go dey with coordinator. So when on the 6th, on the 5th, I meet with am. All of us gather come from Auchi, me, him, and Chief Ijenagbo. We dey in hotel when we talk, when I present the matter for table where we dey. He come this Chuks matter say mo go, mo see wetin Chuks do us, say mo go carry am, mo shoot am, mo kidnap am. So he come carry the chief. Na me normally dey drive the jeep. Na me always dey drive am. But that day, na he drive, was the first day wey he drive the jeep. Na he carry the key by himself for the chief table. He come carry me. I enter the motor, we go. He come drop me for house because he no know where I know, me I know the whereabout of where they dey keep the gun. As he drop me for house, he go. So when he dey come back, some minutes when he come back, I say I wan eat. He come back with those two gun for inside shasha bag. Come tell me say me I see the two. I come collect the two. Bullet no dey. Na Julius go buy bullet come. The two no bullet. So after the operation, now I come call am. Come tell me say that day I even ride bike come my village. He too ride bike come. I come tell am say everything don settle, we don run am. So make he come collect the gun from me.
He come come. As he come come, he come bring the two gun out. He come tell me say whether I no see say this one don spoil, say this one don tear, make I carry am go where dem dey repair am. So I come carry am go Auchi. This one come dey my possession till when I come carry am go where I go repair am. Till when this police come arrest me.
Okay, that means na your hand na dem come see the gun, no be him hand again.
But one still dey hand.
Okay, clear enough.
My name na Rich. My name na Ibo Kevin. My name na Ibo Kevin. So on the 27th of last month, I come go Ring Road, one of my guy shop for Ring Road. So the guy dey sell phone. So I first dey follow am dey do business. I come call am, he no dey around. I come call am make he come meet me for where his shop dey. When he come, I tell am say I wan buy 12 Pro Max and XS Max. And he come tell me say the 12 Pro Max na 450, while the XS Max na 250. Both together come be 700. So me come do fake transfer for am, fake alert for am. When I do fake alert for am, he come give me the phone. Na I take comot. After 2 hours, he come dey call me say he never still see alert o. Na I let am know say he go see am, he go see the alert, make he no worry, he go see am, he go see the alert. So he no come see the alert. He come, 24 hours, me come tell am make he go him bank, make he go check him account history. So he come really go. He come dey call me, make me come go my own. Me no come mind am again. I come block him number. Later, I come unblock am again. Come tell am say, "Bros, you never still see am." He say he go use juju take kill us. This one, he say he go use juju take kill us. Na me come talk say, "Bros, you write receipt for me for that phone. If I no pay you money, why you go insure me receipt?" Na he come talk say, because say I give you receipt, na I come curse am say, man, una come carry the phone. Me just dey house yesterday for night, around that kind 2, na police just come. Dem just arrest me. Dem say for phone wey I go carry. And e no dey my mind say make I carry that guy phone, make I no give am money o. I only dey hope on am say if money enter my hand, na even on Monday or Tuesday, na I come be dey hope say if money enter my hand, I go go first give am half of the money first. Based on he know me, the people wey dey around me, he still know them. If he wan catch me, na once. I wish I wan carry am run, I go carry am travel. But I no dey like that. I wan be even still give am money. Just that money no come dey with me that time wey be say I go take collect the phone for him hand. And my phone come dey give me fault, e come spoil. Na I cause am. The fake alert na debit alert dem take dey do the fake alert. Yes, sir. Yes, sir. Na debit alert dem take dey do the fake alert. So that debit alert, so you go save your phone number for inside, maybe Zenith or UBA. So once you send the debit alert, you send am to yourself, they will come notify you for your screen say you send money give person to see the debit. So you gats just show the person the debit. Then you tell the person, "I don do am," and you go receive the money. And na only my first time when I dey do am, na be this, to God who made me.
Ẹ rojú ayé bí ẹ̀yin èèyàn wa. Ṣé ń gbọ́ wọn? Ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ. Ìgbà àkọ́kọ́ tóun ó kọ́kọ́ ṣe é leléyìí. Eléyìí ni mo fẹ́ kẹ́yìn èèyàn wa máa fi mọ̀ wípé kò sí béèyàn ṣe lè ṣe ibi tó, kò sí bó ṣe lè sá tó, ọjọ́ kan ọwọ́ òfin ó tẹ̀ ẹ́. Ẹ wo àtọdún táwọn Matthew ti ń hùwà yẹn, Matthew Adams. Ẹ wá wò gbà tí wọ́n wá mú wọn, táwọn agbófinró wá mú wọn nísìn. Àwọn ọmọkùnrin tó lọ ra fóònù pẹ̀lú fake alert náà, àwọn náà rò pé àwọn ti mú un jẹ. Ẹ wò gbà tọwọ́ wá tẹ̀ wọ́n báyìí. Ìgbà tọwọ́ wá tẹ̀ wọ́n tán ní ìsìn ló wá ń sọ pé ẹ̀hún ti rò lọ́kàn òun pé bóyá tówó bá ti wà lọ́wọ́ òun, òun á lọ sanwó fún un. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ má jẹ́ ká ṣe ohun tí ó ba orúkọ ìdílé jẹ́ o. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe o. Nítorí wípé wọ́n á mọ́ kọrin kan nígbà kan, wọ́n sọ wípé ẹni tó bá jalè, aṣọ olè náà ló dà bora. Irú ẹni bẹ́ẹ̀, ìtìjú Ìwọ̀sí, àbùkù òun ni ó mú bá ìdílé rẹ̀ láàrin àwọn ẹgbẹ́ o. Ẹ má jẹ́ ká ṣe ohun tí ó ba orúkọ àwọn bàbá wa jẹ́. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ tó wà nílé ẹ̀kọ́ gíga, rántí ilé tó ti jáde wá. Ẹ̀yin tẹ́ ń kọ́ṣẹ́ ọwọ́, tẹ́ ń ṣiṣẹ́ ọwọ́, ẹ jẹ́ á rántí ọmọ ẹni tá a ṣe, ká mọ́ bá a ṣe ohun tí ó dojú ti àwọn òbí wa lọ́jọ́ ọ̀la. Wọ́n ní bókun bómi bá ròkun, bó bá rọ̀ṣà, yóò fàbọ̀ fẹ́lẹ́bùté ni. Ní àyín ni a mọ̀ fi àdàgbà ètò wa Ìṣẹ̀lẹ̀ Ńlá rọ̀ sí lónìí. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, tá a tún mọ́ fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí i ni Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ̀yin èèyàn wa, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì létí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Ǹjẹ́ ó dìgbà kan náà ná o, ó dàbọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.